Gbogbo ibi tẹ́ ẹ̀ ti ń wò wá, mo gbàdúrà fún yín lágbára Olódùmarè, àìsàn tí èdè èèyàn òrojú ṣẹlẹ̀ ayé kò ní dé bá yín. Ọ̀dọ̀ bàbá wa Tọ́jú Ara Rẹ Tradomedical and Spiritual Center, ibẹ̀ la wà. Èmi máa ń sọ̀rọ̀ kan fún gbogbo ẹ̀yin èèyàn. Mo ní ilé iṣẹ́ táwa wà, ó ní sàtífíkẹ́ẹ̀tì, ó sì dájú. Iṣẹ́ wọn dájú, ó yàtọ̀ só ń jìbìtì, ó yàtọ̀ só ń gbàrọ̀ gbòdo. Bó o bá ti ná, mo fi Ọlọ́run Elédùmarè búra, èmi gangan ti lo oògùn wọn wò, tó jẹ́ wípé bá a bá rí mọ́kọ́ o, mo fọ Ọlọ́run Elédùmarè búra. Sẹ́wọ̀n tí mo bá tàn yín, mo tanra, ó kù mí ó kọ Ọlọ́run. Tọ́jú Ara Rẹ Tradomedical and Spiritual Center, ọkọjá bẹ́ẹ̀. Bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tó ń ṣí àṣẹ wa, tó ń follow, tó ń like.
A kí gbogbo ilé, gbogbo ẹ̀yin èèyàn tí ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ń ṣe àìṣe wa. A ṣàdúrà fún yín pé ẹ nífẹ̀ẹ́ àìsàn ló gbà o.
Àṣẹ o.
Aburú ó kéré ó tóbi kò ní ráyè lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àṣẹ o.
Àdúrà wo máa gbà o.
Àṣẹ.
Ànífẹ̀ẹ́ àìsàn lórí ayé wa.
Àṣẹ o. Ẹ bàbá Tọ́jú Ara Rẹ, àwọn èèyàn ní báwọn dúpẹ́. Èyí tó ya àwọn èèyàn lẹ́nu ni pé wọ́n ní báwọn bá ti send owó ọjà ránṣẹ́ sí yín, iṣẹ́ àwọn ẹ̀ ó kéré ó pẹ́ tán, bó ti wù kọ́ náà jìn, jọ́ kẹta ni láti ilẹ̀ Yíbò, láti ilẹ̀ Haúsá, àwọn èrò òkèèrè láti ìlú èbó náà pé ẹ àwọn rí sí àwọn gbà. Àwọn ní dúpẹ́ lọ́wọ́ yín pé aburú ayé ò ní bá yín.
Àmín, àmín.
Ẹ ní sàṣẹ. Bàbá, ẹ dákun, kí lẹ kọ́kọ́ fẹ́ bá wa ṣàlàyé fáwọn èèyàn níbi ìṣẹ́jú 2?
Ohun tí mo fẹ́ ṣàlàyé fún àwọn èèyàn ní pé ẹ dákun, ẹ já mójútó àlàáfíà ara wa. Ẹ já mójútó àlàáfíà ara wa. Tí àlàáfíà bá ti wà, gbogbo tá a bá ń lé kí yóò tó wa lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó bá ti wà lórí ibùsùn, ó di ẹni tó ti ń tọrọ nǹkan ẹyọ kan lókùn tó máa tọrọ fún. Ẹni tó wà lórí àárẹ̀, a lè tọrọ mọ́tò fún, a lè tọrọ ilé fún mọ́. Àlàáfíà nìkan lókùn tá a máa tọrọ fún. Ẹ dákun, ẹ já mójútó àlàáfíà ara wa o.
Àlàáfíà. Ká lè rójú sówó, ká lè rójú lówó wa, ká lè gbádùn dúkìá wa.
ká lè rójú lówó wa. Ẹni tó bá ti ní àlàáfíà, ohun gbogbo lónìí. Pé àbá ní àlàáfíà lónìí, wọ́n lè pé lọ aṣọ kì lọ́la pé ìwọ náà wàá jẹ mínísítà. Àmọ́ ẹni tí ò bá lálàáfíà, wọn ò ní mú lọ bẹ́ẹ̀ o.
Oh.
Wọn ò ní mú lọ. Wọn ò ní mú lọ.
Kọ́dà bàbá wa Tọ́jú Ara Rẹ, yóò wù mí kẹ́ ẹ bá ń yọ̀ǹda nǹkan ẹyọ kan tàbí méjì fáwọn èèyàn tí ó wúlò fún wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run, á fún wọn ní nǹkan méjì.
Nǹkan méjì.
Gẹ́gẹ́ bí ẹ ṣe bá wa sọ yìí. Àmọ́ ẹ dákun, ẹ patronize iléeṣẹ́ wa. Lóhun tó dá wa lójú, oògùn tá a gbé lọ́wọ́, ohun tó dá wa lójú ni, tó sì dá wa lójú tí gbogbo àwọn yẹn sì ń lò tí wọ́n bá bẹ́ẹ̀ ni. Wọ́n á sì tọrọ ká ṣiṣẹ́ mi ìmọ̀ tàbí kò láyé. Iṣẹ́ ìlàgbàdúrà kọ́nà bá wa fèrè sí, kó fà àlùbáríkà sí.
Àmín.
Pẹ̀lú ògùn tọ́lọ́run. Àmọ́ iṣẹ́ tí mo fẹ́ fún yín báyìí pé kí àwọn èèyàn lọ dán wò, tó sì dá mi lójú, èmi fún yẹn níṣẹ́ tí n bá lówó fúnra mi. Màá fún wọn ní back to send ẹyọ kan.
Back to sender ẹyọ kan.
Ẹyọ kan. Back to sender yẹn, lọ wá èpo ọ̀bọ̀ tó bá fímú dáadáa.
Èpo ọ̀bọ̀ tó fín mú dáadáa.
tó fímú dáadáa, kẹ wá lọ kó kúnná. Tẹ bá lọ tó kúnná, ẹ wá wá ọṣẹ dúdú, ẹ dà kẹ mix ẹ papọ̀ mọ́. Ẹ wá lọ wá ọkọ́ tó ti fi rókó tún ò lò mọ́, tó ti di àlòpatì tí ò wúlò mọ́, àbí àdá tó ti ká léyìn tí ò wúlò mọ́ tó ti patì. Ẹ wá tí àdá yẹn àbọ́kọ́ yẹn tì í bọnú iná kó pọ́n dáadáa. Ẹ wá gbé lérí ọṣẹ tí ẹ ti mix papọ̀ mọ́ èpo ọ̀bọ̀ yìí. Ẹ wá lọ ra àgbọn tó lómi nínú ẹyọ kan. Ẹ wá lu àgbọn yìí lójú. Ẹ wá máa tú omi àgbọn yìí sórí ọṣẹ yìí. Ẹ máa dà sórí Ọṣẹ àtọkọ́ yìí, kẹ máa kó máa tatara àdá àbí ọkọ́ yìí, kó máa sàn sórí ọṣẹ yẹn.
ọṣẹ àtọkọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti da gbogbo ẹ̀ sí tán, ẹ wá mix ẹ̀ papọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹ bá wà nínú wọ́ọ̀ tí wọ́n bá jagun gidi, bóyá òun du oyè kan ní o, àmọ́ má sàṣìyàn o. Wọ́n ti ní back to sender lára. Tí o bá wé ọṣẹ yìí, ẹ̀kan ti tó láàrin ọ̀sẹ̀, àbí ẹ̀ẹ̀mejì láàrin ọjọ́ 15, àbí ẹ̀ẹ̀mẹrin péré lóṣù kan. Tó o bá tó tẹra mọ́ púpọ̀ jù, ó lè ṣokùnfà àìnílówó lọ́wọ́. Káìtì sọlá ń sọ kalẹ̀. Tó o bá ti wá mú ọṣẹ yìí, tó o bá ti ń wẹ̀ lẹ́ẹ̀kan péré lọ́sẹ̀, gbogbo ẹni tó bá sàsí ọ, bí mọ́tò ò bá pa, mọ́ṣíìnì ó pa, àbí kí mọ́rúwá ó pa ó, yóò rí yóò gùn.
Back to sender tó.
Back to sender tó gbóná ni tó
Ẹ dákun, ẹ máa ṣe àṣẹ yẹn, ṣe àṣẹ ìkókan àwọn èèyàn la.
Ó lò ó, yọ̀ǹda rẹ̀.
Dákun, Ọ̀tá ò tún borí rẹ. Ẹ pé nọ́mbà yín ná, ẹ bá ń pe nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441.
070 681 270 24.
070 681 270 24. Ẹ̀hẹ́n, kí ni ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ fẹ́ báwọn?
Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fún wọn ní anti-stroke.
Anti-stroke.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ní stroke, kì í ṣe pé gbogbo wọn náà ní ìfúnpá gíga àbí wọ́n ní ìtọ̀ ṣúgà. Ẹlòmíì lè sùn kó jí, kó kàn déédéé rí pé òun ọ̀rọ̀ apá gbé mọ́, àbí kó máa rìn lọ lórí ìrìn, kó kàn déédéé ṣubú lulẹ̀, ó ti di kó paralyze nìyẹn. Wọ́n á máa fẹ́ sínú afẹ́fẹ́, á máa bá àlìjànú rìn. Kì í ṣe pé báyà gbogbo ẹni tó ní ìfúnpá gíga ló máa ní stroke o. Wọ́n máa ń fi àṣàsí rẹ̀.
Ọfà rẹ̀ á máa bá yàn.
A máa bá yàn. Àmẹ́ni tó bá ti lè ní oògùn yìí lára, kó gbàgbé ohun tí ń jẹ́ stroke nígbèésí ayé tiẹ̀.
Ṣé stroke kọ́?
Àyàfi tó bá fọwọ́ ara rẹ̀ fà á lókù. Àmọ́ pé wọ́n fẹ́ sínú afẹ́fẹ́ ni o, àbí àṣàsí rẹ̀ ni o, kó gbàgbé ẹ̀. Ìyẹn ó ti mórí bọ́ mẹ́. Ẹ wá lọ bá mi wá ẹsẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹsẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́.
Mẹ́rẹ̀ẹ̀rin, ìtìlẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́.
Mẹ́rẹ̀ẹ̀rin.
Mẹ́rẹ̀ẹ̀rin, egungun rẹ̀, egungun kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹsẹ̀ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin.
Mẹ́rẹ̀ẹ̀rin, ẹsẹ̀ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ wá wá atari ẹyọ kan sí, kẹ wá jó. Tẹ bá ti jó, ẹ lọ kó kúnná. Ẹ wá ságbẹ́rẹ́ kọ̀ọ̀kan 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 sí oríkèéríkèé tó bá ń ṣẹ́kù níbi ara wa, àtẹsẹ̀ ni, àtọwọ́ ni, tó fi mọ́ erigun mẹ́rẹ̀ẹ̀rin ẹnu wa báyìí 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 báyìí.
Ara.
Ohun tí ń jẹ́ stroke kò lè gbẹnu rẹ mọ́dé, kò gbẹnu ó wọ̀. Ẹni tó báyìí tún wà nínú stroke lọ́wọ́lọ́wọ́, tó bá lo sẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògùn tó ń lò tẹ́lẹ̀, yóò dìde. Mo fi Ọlọ́run bá búra, mo ti lo sẹ́yìn fẹ́yàn mẹ́rin tí wọ́n sì dìde.
Ẹ àwọn tí ò bá lè ṣe, tí wọ́n bá pè yín, ṣé ẹ bá wọn ṣe?
Mo ti ṣe é kalẹ̀ gan, wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó o bá lè ṣe é fúnra rẹ, òun ló wà níbí báyìí, òun ni mo ṣó sí bí báyìí, òun ni báyìí, anti stroke, òun ni mo ti ṣe kalẹ̀ yìí, bó ṣe wà yìí.
Ẹ ti ẹ lẹ́jọ́ kalẹ̀ báwọn.
Òun ni mo tó kalẹ̀ tí mo ti lẹ kí ní báyìí. Ìwọ tó o bá lè ṣe fúnra rẹ, tó o bá ti mú báyìí, tó o já sáà ti sín gbẹ́rẹ́ kọ̀ọ̀kan síbi ọrùn rẹ báyìí, ẹnu báyìí, kó má bàa gbẹ ẹnu, sí síbi ọrùn, sí sí báyìí báyìí, gbogbo ibi tó bá ń sẹ́po ní oríkèéríkèé ara wa tó fi dí ọrùn ẹsẹ̀ rẹ, kò sì síbẹ̀. Gbàgbé pé ohun tó ń jẹ́ stroke ìgbà, àyàfi tó bá fọ ara rẹ fà ló yà kù wípé wọ́n fi ń ṣèyàn yẹn, gbàgbé ẹ̀.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi 080 321 83 441.
080 321 83 441.
Òun náà ni WhatsApp line mi.
Kò jù bá ń lọ.
Gbogbo ìgbà tí wọ́n bá pè mí, bẹ́ẹ̀ pè mí lóru, mò ń gbé call pẹ̀lú ògo tọlọ́run. Ó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.